Ẹ káàárọ̀ o, a kú dédé ìwòyí. Iléeṣẹ́ Koiki Media, ibẹ̀ la ti ń dá bí ẹdun, ibẹ̀ la ti ń fọ̀ bí òwe. A kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nílé lóko lájò pé a kú ìfaradà ìlú yìí, ìlú tí à ń pè ní Location 9, Location 419, tí àwọn kan sì ń pè ní Nàìjíríà. Òní lọ́jọ́ ìsinmi Sunday on the 30 November 2025. Wọ́n tún ti jí ọba gbé báyìí. Wọ́n ti jí ọba gbé báyìí. Ṣé mọ̀ pé àwọn ará ìlú gan-an à safe? Wọ́n ti jí ọba gbé. Ẹ bá wa share program yìí kó káàkiri. Wọ́n tún ti jí ọba gbé ní ìpínlẹ̀ Kwara. A rí kí wọ́n jí emir gbé o. Ọba aládé òun ló ń jí gbé. Àwọn ọmọ káàárọ̀ oòjíire, àwọn ni wọ́n ń jí gbé. Wọ́n ń jí wọn gbé, wọ́n á tún gba ransom. A tún ṣèṣe ẹrú lórí ilẹ̀ wa. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Nígbà tó ń jí ọba gbé, ṣárá ìlú gan, ṣé ètò ààbò tó nípọn ṣó wà fún wọn? Wọ́n ń palẹ̀ ọba mọ́ báyìí. Ta ni wọn ò lè palẹ̀ mọ́? Ó dìgbà tó bá dórí senator, tó dórí governor, speaker Ogun State, ká má tiẹ̀ sọ pé state kan, state assembly, tó bá ń jí wọn gbé, ṣé ìgbà yẹn la máa tó mọ̀ lọ́rùn? Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀, State House of Assembly, wọn ò tẹ̀ sọ̀rọ̀, wọn ò gbégbèsè lórí ọ̀rọ̀ àwọn kidnapper yìí, lórí ọ̀rọ̀ ètò ààbò. Àwọn ń ṣe bámbám ni mo yó. Àwọn ò mọ̀ pé ebi ń pọmọ ẹnì kankan. Wọ́n kẹ̀ ní ojú lalákàn ló fi ń ṣọ́rí. Ìgbà tán tí ń gbé pásítọ̀, tí wọ́n ti ń gbé ọba, tó bá yá gan, wọ́n máa gbé yahoo guy. Gbogbo ẹ̀yin yahoo tẹ́ ẹ ṣe kò kàn mí kò kàn mí, EFCC ló sì ń gbé yín. Tọ́wọ́ Fúlàní bá bá yín, ẹ̀ sọ̀kò ẹ̀mí. Ẹ mọ̀ pé kíjìpá kì í ṣáwọ́. Ẹ mọ̀ pé khaki no be leather. À ń pe ọ̀rọ̀ yìí lówè, ó nárónú. À ń pe ọ̀rọ̀ yìí lówè, ó nárónú.
Àtọmọdé àtàgbàlagbà wa báyìí, inú ewu la wà. Ẹlòmíì gan wà lórí platform CDA bọ́n sọ, á ní irọ́ ni, kò sí eléyìí tó kàn òun. Ẹlòmíì tó yìí ń rówó union gbà lẹ́gbẹ̀ẹ́ títì kò kọ́ náà ní ìwà tí wọ́n ń hù. Ṣó dìgbà tí wọ́n bá ń kó àwọn ọmọ school nílẹ̀ Yorùbá ká tó mú ní òkúnkúndùn pé lóòótọ́ ni bandit wà? Ṣó dìgbà yẹn kí ẹ̀yin abiyamọ kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní kígbe síta pé wàhálà ti wà o, wàhálà ti dé báyìí, ogun ti dé? Kélédùmarè kó gbà wá pẹ̀lú àánú ẹ̀, kí a má bá ogun lọ, ká má bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Torí tá a bá ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kò pọ̀ jù, à ń tanra wa ni. Ẹ káàbọ̀ sórí ètò. Adéṣọpẹ́ Ọ̀sanyìntúndé, ẹ káàbọ̀. Aṣojú Bọ́láńlé Israel, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa share program, ẹ bá wa pín káàkiri, ẹ bá wa máa love, ẹ bá wa máa like ẹ̀. Ṣé ó dìgbà tó bá kan tó di pé wọ́n lọ ń gbá àwọn èèyàn ní school àbí wọ́n wá ń kó àwọn èèyàn ṣọ́ọ̀ṣì níbí ká tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ká tó mọ̀ ọ́ lọ́rọ̀? Ṣé ó dìgbà yẹn ká tó mọ̀ ọ́ lọ́rọ̀? Torí nísìnyí ẹlòmíì, ó kàn ń wòran pé òun ò ràn wọn. Oúnjẹ oyin bámbám mo yó, èmi ò mọ̀ pé ebi ń pa ọmọ ẹnì kankan. Àwọn tó kàn táburú yìí kàn náà, wọn ò mọ̀ pé aburú yìí máa kàn wọ́n. Àwọn tó ṣìrìn tó kó sí wọn lọ́wọ́, wọn ò mọ̀ pé àwọn máa ṣìrìn. Nítorí ẹ̀, ẹ jẹ́ ká gbìyànjú o. Ẹ jẹ́ ká gbìyànjú Gidigidi. Torí wàhálà àtàjálù tó fi gbogbo ojoojúmọ́ ṣẹlẹ̀ lórílẹ̀-èdè kò kí ń ṣe nǹkan kékeré rárá. Odindi ọba ló jí gbé. Ká má sọ pé gbogbo wa bá ṣe ń lọ sí ilé ìjọsìn lénìí. Taiwo Ọláyínká. Pé ká ṣọ́ra kí wọ́n bá mọ kó má jẹ́ pé school àti church ní àwọn South West state wa bíi Ọ̀ṣun, Ọ̀yọ́, Kwara, Oǹdó, Ògùn, Lagos, kó má jẹ́ ibẹ̀ lọ́ máa ti lọ kó àwọn ọmọ school àbí ní church, kó má jẹ́ gbà yẹn ló máa ṣẹ̀ṣẹ̀ ká wa lára tá a máa sọ̀rọ̀. A sì ń rí àwọn òpònú èmi tó yìí ń tẹ̀lé wọn lọ ṣe campaign APC, ADC, gbogbo ẹ̀. Wọ́n lọ ṣe campaign, wọ́n ń jójó ẹlẹ́yà. Àwọn èèyàn tó ń pa, tó ń jí gbé kò kàn wọ́n. À ń pera wa sákìyèsí ni wípé ojú ni alákàn fi ń ṣọ́rí. A kẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí ni, Ọlọ́run ò ní jẹ́ kó jù báyìí lọ. Torí ọ̀rọ̀ yìí ká ní a fi kára mọ́ láti ilẹ̀ ni, kò ní rí bó ṣe rí. Kò ní rí bó ṣe rí, kò ní dà bó ṣe dà. Níbi àwọn fọ́nbù tá ti fọ́nbù sẹ́yìn. A máa di láyọ̀. A máa ṣe gbá, a máa ṣàwo. Wọ́n lè délẹ̀ Yorùbá, tó bá délẹ̀ Yorùbá, wọ́n máa jẹyà ní òun náà rèé. Nígbà Boko Haram pa wọ́n ilẹ̀ Haúsá tó yẹ káwọn ti tètè gbé ká ti ṣe òkèèrè lẹ́yìn jíjì tí mẹ́kún sun. Àná Haúsá ló ṣẹ̀. Ṣé Haúsá nìkan ló wá ṣẹ̀ báyìí sí? À ń sọ fún yín pé wọ́n mẹ́yẹ bọ̀ lápò ni. Ẹ̀gbọ́n gbà yẹn. A nítorí àwíjàre kí tọ́ tán lẹ́nu. Once again, Koiki Media bringing the world closer to your doorstep. Iléeṣẹ́ Koiki Media bẹ̀rẹ̀ láti ń dábẹ́ bẹ̀rẹ̀ láti ń fọ̀ bí òwe. Ẹ bá a share program, ẹ bá a pín káàkiri, ẹ bá a support iléeṣẹ́ Koiki Media. Àìlè mú wá.